Kò sí ayẹyẹ àyájọ́ òmìnira lọ́sùn lọ́dún yìí, Adeleke. Gómìnà Adémọlá Adeleke ti sọ pé kò ní sí ayẹyẹ kankan láti sàmì àyájọ́ ọjọ́ òmìnira ti orílẹ̀-èdè Nàìjíríà nípínlẹ̀ Ọ̀ṣun lọ́dún yìí. Adeleke sọ wípé dípò ayẹyẹ yìí, kí gbogbo àwọn aráàlú lo ọjọ́ náà láti gbàdúrà fún àlàáfíà àti ìbùkún kó lè jọba lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé gbogbo ọjọ́ kìíní nínú oṣù kẹwàá ní àyájọ́ ọdún 63 tí orílẹ̀-èdè Nàìjíríà gba òmìnira lọ́wọ́ àwọn ìjọba akónilẹ́rú lọ́dún 1960. Bó tilẹ̀ jẹ́ wípé ọdọọdún nípínlẹ̀ kọ̀ọ̀kan sì máa ń ní onírúurú ètò láti fi ṣe àmì ìrántí ọjọ́ òmìnira yìí, ṣùgbọ́n nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ fún gómìnà Adeleke, Mallam Rasheed Ọláwálé fi síta ló ti sọ pé ara ń ni àwọn aráàlú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ní àdúrà nìkan lohun tí orílẹ̀-èdè Nàìjíríà nílò lọ́wọ́lọ́wọ́. Ìdí sì nìyí tóun fi ké sí gbogbo àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀ṣun láti fi àsìkò náà gbàdúrà gidigidi fún ìpínlẹ̀ náà àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, kí gbogbo rúdurùdu tó ń dojúkọ orílẹ̀-èdè náà kí Ọlọ́run ṣẹ́gun rẹ̀. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.